Put your hands together for the opening prayer. Venerable Akinlawo. Ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́ níbi tí wọ́n bá wà. Ẹ bá mi fún Venerable ní àtẹ́wọ́. If you love God and you love your pastor, please put your hands together for him.
Ẹ jẹ́ ká gbàdúrà. A dúpẹ́ lọ́wọ́ yín, Ọlọ́run wa, nítorí tí ẹ dára sí wa. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí ẹ fún wa láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ẹ̀yẹ ìkẹyìn fún bàbá wa títí di àkókò yìí. A dúpẹ́ fún ààbò yín tó dájú lórí ayé wa. Ní orúkọ Jésù, Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa. Bàbá, ṣe la fi ìpàgọ́ yìí lé yín lọ́wọ́. Ní orúkọ Jésù, Olúwa, ẹ wá sáàárín wa. Olúwa, ẹ gba ìṣàkóso. Àwọn ọmọ yín, wọ́n máa jẹ, wọ́n máa mu. Ní orúkọ Jésù, ẹ má jẹ́ kí wọ́n ṣì jẹ, ẹ má jẹ́ kí wọ́n ṣì mu. Nígbà tá a bá parí ohun gbogbo, a máa padà lọ sí ibùgbé wa. Olúwa, ẹ jẹ́ ká bá lé láyọ̀. Àbámọ̀ kí la wá bá ẹbí Adédayọ̀ ṣe ẹ̀yẹ ìkẹyìn fún bàbá wọn, ẹ má jẹ́ kó tẹnu wa jáde. Lópin gbogbo, ká láyọ̀, ká yìn yín lógo ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Thank you, sir. Please put your hands together for God in the life of Venerable. Ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́. Thank you, sir. God bless you. All right. We are here to celebrate Adedayo's family. Yes. Late Chief Olumide Olufemi Adedayo was born in July 22nd, 1945. And he died on September 4th, 2025. And today, December 6th, we are putting him to rest. Ladies and gentlemen, I don't know, àwa tí a bá mọ secondary school tí bàbá lọ, let me see your hands up. If you know the secondary school he attended. Ta ló mọ secondary school tí wọ́n lọ? Ẹ́ kí lẹ sọ, Alhaji? Okay, La Grammar School. Is it correct? Ẹ́ wọ́n ní no. School wo ni daddy lọ? Ìlà Grammar School. Is it Ìlà Grammar School? Ah, ẹ sọ pé no. Is it Ìlà Grammar School? Ẹ́ Ìlà Grammar School ti exist nígbà tí wọ́n bí wọn. Okay, I'm talking about secondary school he attended. Ma?
Odùduwà College, Ilé Ifẹ̀.
Oduduwa College, Ile-Ife. It means it's a public school. If you attended public school, please let me see your hands up. Ẹ má wulẹ̀ fọ́ọ̀mù o, ẹlòmíì ò lọ private school, yọmọ fọ́ọ̀mù. If you attended public school, let me see your hands up. Public school student, public school. Eh? Okay. In public school, àwọn wo ló máa ń jókòó sọ́wọ́ iwájú? Eh? Àwọn tó mọ̀wé, àwọn wo ló máa ń jókòó sọ́wọ́ ẹ̀yìn? Ẹ́ àwọn school B, àwọn school two, àwọn náà máa ń da kíláàsì láàmú. Okay now, nígbà tá a wà ní secondary school gbà yẹn, public school, ó ní àwọn orin kan tá a máa ń kọ nígbà yẹn, but mi ò sure bóyá àwọn tó wà níbí sì lè rántí. I'm not sure. If you can remember, you can sing along with me. Wherever you go, whatever you see, do not say yes when you mean to. Check. Ah, ah. Àwọn public school ní ọkú side bí. Ok, ìyẹn kan fún yín ni ìyẹn mo kàn. Eléyìí mo sure ẹ lè ever mọ̀, ẹ lè ever mọ̀, ẹ lè ever mọ̀, ẹ lè. Tí tíṣà bá ti nà wá, àfi máa ń halẹ̀ mọ́ tíṣà ni, ẹ lè mọ̀. Tíṣà mo dé, nà mí lọ́wọ́ o, bí tàn mí bá bẹ́ o, bóbi mi bá dé o. Ok, ẹ̀yin lè máa mú mọ́mí yín lọ na teacher school àbí? Ẹ́ ok, yẹn mo kàn fún yín. Ṣẹ́rí lẹ́yìn ẹ kò sí ẹ tó lè ẹ tó bá mọ eléyìí, $2,000. Kò sí ẹ tó lè mọ eléyìí, kò sí ẹ tó lè mọ eléyìí, kò sí ẹ tó lè mọ. Olókùn mẹ́ràn, ó torí bọgbó, ó tọrùn bọ́sà, ó fẹ́ mú, kò má lè mú, ojú ẹkùn pọ́n. Alájì ọmọ ẹ̀kàn, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Okay, lastly, eléyìí tí ọmọ ò bá ti gbọ́ràn làwọn òbí máa ń kọ́ fún ọmọ.
Ok, mi ò sọ bá yẹn sí mọ́. Ewúrẹ́ jẹ́ran ilé nítorí àìgbọràn rẹ̀. Agbetí méjì pépé á tún padà síbi tí. Ẹ̀yin ọmọdé, ẹ gbọ́, ẹ̀rọ aláìgbọràn. Ẹ pẹ̀lẹ́. Ah, àwọn public school yẹn kún bí o. Ok, eléyìí lastly, eléyìí lastly, ẹ lè mọ eléyìí, ẹ lè mọ eléyìí lájẹ. Ẹ tó bá mọ̀ from A to Z, ẹ tó bá mọ̀ from A to Z, ah, bọ́ ẹ lè mọ̀, ẹ lè mọ̀, ẹ lè mọ̀, ẹ lè mọ̀. Lúbúlúbú, ta ni ó lọ́jà tó bá dalẹ̀? Lúbúlúbú, ta ni ó lọ́jà tó bá dalẹ̀? Jọba ń ra yóò lóòkan bọ̀ bó bá lọ. Kí ló wá dé? Kí ló dé sẹ́? Ṣóòbù mọ́? Kí ni jẹ́ mọ́? Kí ni jẹ́ dé? Kí ni jẹ́ pò? Kí ni jẹ́ sẹ́rẹ́? Kí ni jẹ́ ọmọyọ? Kí ni jẹ́ kòkó? Kí ni jẹ́ òrìṣà? Kí ni jẹ́ láyé? Kí ni jẹ́ lọ́run? Kí ni jẹ́ kòló? Kí ni jẹ́ àjúbà? Kí ni jẹ́ rẹ̀rẹ̀? Kí ni jẹ́ mọ̀gún? Ire. Kí ni jẹ́ fọ́? Kí ni jẹ́ ògbè? Kí ni jẹ́ òwú? Kí ni jẹ́ aṣọ? Aṣọ mo wọ̀, igi lẹ wọ̀. Kí lẹ mí? All right, please, if you love your public school, put your hands together for your school. Ẹ dábàá nífẹ̀ẹ́ school tẹ́lẹ̀, pàtẹ́wọ́ fún school yẹn. All right, ladies and gentlemen, today we are here to dance. We are here to dance, to eat, and to enjoy ourselves. Daddy left four children. He's a father, he's a grandfather, and he's a great grandfather. Any moment from now, I'll be calling the children one after the other to be coming out with their people, to celebrate and to dance. But before then, quickly, let me introduce some vendors, because once about to dive into music, we are not coming back just to be announcing people that will be coming. So kò ní sí anything, there won't be anything from me again, just to be calling people. That's why I want to do this. Ladies and gentlemen, this beautiful event is being put together by this wonderful event planner. If you need event planner for your event, you don't want to stress yourself. Ladies and gentlemen, please put your hands together for Airway Event. Airway Event. Put your hands together for Airway Event. She's the one in charge of this event. And ladies and gentlemen, I have on stage there one of the best live band in Osun State, in Southwest, in Nigeria in general. Ladies and gentlemen, please put your hands together for Dabson and the Talent Band. Ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́, please put your hands together for them. And also, ladies and gentlemen, all the bouncers, the security that you are looking at, checking us in, ladies and gentlemen, they are from FOS Private Security. Please put your hands together for FOS Private Security. And also, ladies and gentlemen, the small chops that you know, maybe you have eaten them, I don't know. But the brand, beautiful brand in charge of the small chops is Tipson Cakes and Chops. Please put your hands together for Tipson Cakes and Chops. And lastly, ladies and gentlemen, the meal you are going to eat this afternoon, sumptuous meal. Ladies and gentlemen, put your hands together for Bosti's Kitchen. Please put your hands together for Bosti Kitchen. Ladies and gentlemen, to take you further of this event, I am, okay, sorry. Lastly, the photographers and the cinematography. Ladies and gentlemen, please put your hands together for Adedeji Oluwasegun Adedeji Oluwasegun. That's our photographer and the cinematography for this afternoon. Ladies and gentlemen, I go by the name Ayobode Oluwatobiloba, popularly known as Essential MC Batimo, the only Barrister. All right, quickly before I give Dapsin the microphone, please, live band, please get set. Quickly, I want to ask you this. When we were in secondary school, a máa ń fi owó oúnjẹ wa pamọ́ tá a bá ti jáde lé kí a fi ra àwọn nǹkan kan. Ó ní àwọn biscuit kan tí wọ́n máa ń ṣe ní ìgbà kan ṣùgbọ́n tí wọn ò ṣe mọ́, tá ó lè rán mi létí? Ẹ́ Pákó biscuit, ẹ̀hẹ́n.
Súùtì Níkò.
Ẹ́ Speedy, speedy, ẹ̀hẹ́n.
Súùtì Níkò.
Ẹ́ Èékánná go one, ẹ ṣe dádì, èékánná go one, èékánná go one. Kí lẹ pè mọ́mì? Bàbá dúdú, ẹ ṣe mà. Ní ayé ìgbà yẹn, ó ní irun tí àwọn mọ́mì wa wá ń ṣe ṣùgbọ́n tí wọn ò ṣe mọ́, táwọn èèyàn sábà fi ṣe style yẹn mọ́, táwọn lè rán mi létí? Ẹ́ ajá ń lọ́sọ̀ọ́, ìpàkọ́ ẹlẹ́dẹ̀, ṣùkú kọlọ́bá, kọjú sọ́kọ, pàtẹ́wọ́, ẹ ṣé jàre. Alright, lastly, ó ní àwọn fíìmù kan tí a máa ń wò láyé ìgbà yẹn. Tó o bá ti wò ó di aago 2 òru tí NEPA wàá múná lọ, tí mọ́mí ẹ wá ní pé kó lọ káṣọ wá ń ta tó wá jẹ́ aṣọ white, wo ò bí ọ̀dà, wo ò bí ọ̀dà kí o bọ́ tàtà ó lè rán mi létí àwọn kò tó ayé.
Mo rọ́wọ́ rẹ̀ láyé mi. Mo rí o, mo rí o, mo rí iṣẹ́ rẹ̀ láyé mi. Mo rí o, mo rí o, bí mo tilẹ̀ kéré, ó fàánú gbà mí. O ṣé o. Mo dúpẹ́ Olúwa. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa sábà. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ. Ọpẹ́lọpẹ́ rẹ ayé ìbá ti. Ìran ìlà kan kì í fowó ra dé láyé mi. Ilé ni gbogbo ìlà ti ń bá dé. I no go worry, I no go bẹ̀rù, I no go fear o. I no go worry, I no go bẹ̀rù, I no go fear. Gbogbo èrò tó mẹ́ níkàlẹ̀ mo kí. I no go worry, I no go bẹ̀rù, I no go fear. I have Jesus, I have Jesus people first power wey dey support me. Ṣe kán má kú. Ẹ̀gá fíò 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 ó jẹ́ ti tóbi tó. Ẹ tóbi.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá.
Tó tóbi. Ayé bọ́n bàbá ẹ jẹ́ Olúwa sì máa tún ẹ ṣe ní ìbàjẹ́.